Odù Ògúndáìrẹ̀tẹ̀ Ògúndákẹ̀tẹ̀. Ifá ní òun péré fún ẹni tó dá Ògúndáìrẹ̀tẹ̀ tí à ń pè ní Ògúndákẹ̀tẹ̀. Ifá ní kélé yìí ó rúbọ nítorí àrùn, kó sì mọ́ gbẹ́kẹ̀ lágbára. Ifá ní kó má bá ènìyàn jà. Ifá péré aya. Ifá ní àwọn bíi mélòó kan jọ ń jà sí nǹkan kan. Ifá pé kí eléyìí ó rúbọ kó lè bọ́ sí lọ́wọ́. Ọ̀nà mẹ́ta ni wọ́n ó rúbọ yìí sí. Ẹ gbọ́ bí Ifá ti wí. Agogo ńlá abẹnugbàgbà adífá fún eléwì tí ń so gbogbo àrùn tí ń tiraka láìlè dìde. Ká bọ jùjú ká tẹ̀lé jùjú. Ọmọ eléwì ni ó bọ jùjú tẹ̀lé jùjú. Ọmọ eléwì ni ó bọ bàtà tẹ̀lé fi jùjú lé ọmọ eléwì ehoro. Ọmọ eléwì ní ẹbọ wọn ni ó ṣe ehoro nìkan ní bẹ lẹ́yìn tí ń rúbọ. Ǹjẹ́ nìkan ní bẹ lẹ́yìn tí ń rúbọ? Ǹjẹ́ ọ̀gbadùkẹ́ ọ̀jẹ̀léwì ehoro, ọ̀gbadùkẹ́ ọ̀jẹ̀léwì.